Aṣíwájú Elégbòogi, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan fún yín ni o, lórí ọ̀rọ̀ àwọn tó máa ń complain pé àtọ̀ àwọn ò di ọmọ, ìyàwó àwọn ò lóyún, but mo rí fún àwọn kan sí yín tó yẹ pé wọ́n dẹ̀ ń dúpẹ́ pé à ibi táwọn lọ yìí, àwọn ti lọ káàkiri lọ káàkiri, kò sí yàtọ̀, ọ̀dọ̀ yín tán wà yìí, wọ́n rí ọpẹ́ ńbẹ̀. Ọgbọ́n wo lẹ́yìn dá sí náà, Aṣíwájú Elégbòogi, tó yẹ pé ọ̀rọ̀ tí yín tún á yàtọ̀?
Ẹ̀ka ṣe rí, tí àwọn customer bá wa tó bá ní pé àwọn ní sperm count problem, nǹkan tá a máa ń ṣe ni pé a kì í kọ́ ṣàdédé fún wọn ní àgbo. A sọ fún wọn pé result, kọ́kọ́ lọ sí hospital, kó ṣe test sperm count analysis wọn. Tó bá ti wá ṣe sperm count analysis yẹn, wọ́n á mú result yẹn wá. Níbẹ̀ a máa rí causative agent, nǹkan tó cause tí àtọ̀ wọn ò fi lè dánmọ́ mọ́, nǹkan tó cause tí wọ́n fi ní low sperm count. Ẹlòmíì máa ń wà bóyá hormonal imbalance ni, but most people, infection ló máa ń sábà fà. A máa rí growth staphylococcus or streptococcus or any kind of infection tó cause tí wọ́n fi ní tátọ̀ wọn fi lè dánmọ́ yẹn. Èèyàn rẹ̀ kì í fi ẹ̀tẹ̀ sílẹ̀ kó máa pa làpálàpá. So nǹkan tó cause yẹn la máa kọ́kọ́ gbájúmọ́. Tá a bá ti kọ́kọ́ cure infection yẹn kúrò ńbẹ̀ tán, lẹ́yìn náà la ṣẹ̀ṣẹ̀ máa gbájúmọ́ títí sperm count wọn. Tí sperm count wọn yẹn gẹ̀dẹ̀rẹ̀, tí infection bá ti lọ tán láàrin ọ̀sẹ̀ 3 sọ́sẹ̀ 4, sperm count yẹn, a máa tún wọn fún wọn ní oṣù kan àtọ̀sẹ̀ kan, ó jọ́sẹ̀ 5 gbáko, tó yẹ pé wọ́n máa lo àgbo yẹn ní àárọ̀, ọ̀sán, alẹ́, àárọ̀, ọ̀sán, alẹ́, tí sperm wọn á fi wá padà sípò. Kí sperm thick nìkan kọ́ ló sọ pé sperm lè dọmọ. Kí sperm pọ̀ rẹpẹtẹ bí odò ògùn kọ́ ló sọ pé ó fi lè dọmọ. Àmọ́ wọ́n ní pé ṣókí lọ́bẹ̀ oge. Wọ́n ti kọ́ léyìn, kò bá ṣàjẹyọ kan.
Kò lè jàgbàdo.
You understand? So nǹkan tá a máa ń ṣe, very basic, ni pé a máa kọ́kọ́ sọ pé kí wọ́n lọ ṣe test, kan mú result yẹn. Result yẹn ló máa wá guide wa. And adúpẹ́ fọlọ́run, àgbo táwọn fún wọn, Ọlọ́run ń fàṣẹ sí, àwa kọ́ o.
Ọlọ́run.
Fún gbogbo ọkùnrin tí ò tí mọ sperm status ẹ̀, lọ ṣe test. Ìwọ tó yẹ pé sperm ẹ̀ ṣì wà òkè, má kàn máa bá obìnrin sùn anyhow báyìí, má máa lo condom.
Ẹ ṣé gan.
Àrùn pọ̀ ń ta. Ẹ ṣé.
Ẹ ṣé.